Júbà rẹ, máṣá ìwà gbọ́pẹ́ mi. Ìbà ni mojú kí n tó wọlé, Ọlọ́run ìyanu, ìbà rẹ. Mẹ́bí wọ́ lágbani lágbà tán, mẹ́bí wọ́ ládùn bá rìn mọ́tòsí. Mo ní ìbà rẹ, Jésù o. Ìbà rẹ, arúgbó ọjọ́. Ìbà rẹ, alábẹ́nu àsásí, Ọlọ́run tó lọ kọrin kése. Mo ní mọ́sá ìwà gbọ́pẹ́ mi lè ní o bàbá mi. Ìbà ni mojú kí n tó wọlé. Mojúbà kọ́dá, mojúbà ṣẹ̀dá, mojúbà Ọlọ́run nínú àwọn ọ̀run, mojúbà bàbá tó bá lórí ohun gbogbo, mojúbà kábíyèsí àgbà ńlá. Ìbà rẹ, Ọlọ́run yanu. Ìbà rẹ, alábẹ́nu àsásí. Ìbà rẹ, kábíyà ò mọ́mọ́ sí. Ìbà rẹ, Olúwa tèmi. Mò ń pé mọ́sá ìwà bójú wọlẹ̀ kó wá gbọ́pẹ́ mi. Hey, ìbà bàbá, ìbà bàbá, ìbà gbanigbani tí à ń sáyá, ìbà Ọlọ́run Elédùmarè, Ọlọ́run tó ní ká máa bẹ, Ọlọ́run tó jẹ́ ká tún jí lóòrè ní, Ọlọ́run tó jẹ́ ká gbé apá kó ṣe é gbé, Ọlọ́run tó jẹ́ ká gbé ẹsẹ̀ ó ṣe é gbé. Ọ̀pọ̀ ẹgbẹ́ wa kan wọ́n mà wà nílé ìwòsàn, wọ́n ń pé ẹ ò sì rọ́jú jẹ díẹ̀, ò sì mu díẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run tí ò ṣe tiwa bẹ́ẹ̀ á fi yọ gbogbo àwọn tó wà nílé ìwòsàn. Ṣùgbọ́n ìbà náà là ń jú nítorí pé ewúrẹ́ tó wọlé tí ò júbà, wọ́n ń pé ó dẹran àmúso. Bẹ́ẹ̀ àgùntàn tó wọlé pàápàá tí ò júbà, òun gan kọ́ ó dẹran àmúso náà ni. A ò ní dẹran àmúso. Gbogbo àwọn tó sì wà nílé ìwòsàn tó wà ní apá kan ayé, apá kan ọ̀run, kí Ọlọ́run Elédùmarè kó ṣáà bá wa dá ọwọ́ àlàáfíà, kó bá wa dá lé wọn. Láṣẹ Ọlọ́run ọba mi, ọba Èdùmàrè, gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi lénìí, ìbà ni mo máa ń dù lọ́wọ́ Elédùmarè. Ẹ jẹ́ àjọ máa júbà Ọlọ́run tó ti dá yín sí, tó pa yín mọ́, tó tún ti jẹ́ kẹ́ ẹ jí láyọ̀, kájọ máa júbà, kájọ máa gbéga. Ẹ sì ti mọ̀ wípé tí n bá ti dé sórí ètò báyìí, ìbà Elédùmarè náà ni màá kọjú. Kí n tí wọ́n máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ. Aya Olúwa ṣeun ńlá fún mi, èdìdí ìfẹ́ tiyín gangan. Àwọn kan ń pè mí ní Àṣàkẹ́, èmi ni mò ń jẹ́ báwọn. Àwọn kan tún máa ń pè mí ní ìyá gbogbo ìfẹ́, èmi náà ni mò ń jẹ́ báwọn. Ẹ pé àǹtí olóko púpọ̀ yìí tún ti dé. Mo tún ti dé náà nìyẹn. Tí n bá ti rí mi ní gbogbo ọjọ́ Ṣẹ́gun, ọjọ́ Tuesday ni àwọn olóyìnbó máa ń pè é. Ẹ ti mọ̀ pé èmi àti àwọn gbajúgbajà náà lájọ máa ń rí àwọn onímọ̀. A tún sọ̀rọ̀ nípa ètò àṣà ilẹ̀ wa lénìí, a sọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè, a sọ̀rọ̀ nípa ètò ìlera, gbogbo ẹ̀ náà la mẹ́nubà lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò tèmi tájọ sọ̀rọ̀, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Ńgbò bá tó àsìkò ń kúkú mú ojú wọn ń fi wọ̀nyí. Ẹ má gbàgbé lórí ìkànnì Kaftan Television Yorùbá, òun náà lẹwà tẹ́ ẹ ti bára yín lóòrè ní ìyá Rọ́mọkẹ́, ẹ̀sìn bá ń pè ya Fúnkẹ́ wípé ìjíròrò òwúrọ̀ ti dé, kájọ wá jíròrò lóòrọ̀ ẹ̀ ní kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ wá nǹkan fìdílé, ó sì jẹ́ fìdílé nǹkan ni ẹ̀ sáà ti ṣe kan ẹ̀ kájọ wá jẹ̀gbádùn ètò tèmi kó dùn kó lárinrin. Kí láì gbára wa nímọ̀ràn lénìí, àsìkò ìyànjú ti dé. N tá a fi gbára wa nímọ̀ràn lénìí, òun ni mo pe àkórí ẹ̀ ní ìlara. Ìlara. Kí ni à ń pè ní ìlara yìí pàápàá? Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń gbọ́ ọ̀rọ̀ yìí, a máa ń ṣalábàápàdé ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ó pé, èmi ò kú lára ẹnìkan, èmi ò lára ẹnìkan. Ohun tí à ń pè ní ìlara, òun náà ni nígbà ó bá ti bẹ̀rẹ̀ sí ní jowú kíkorò nípa ọmọlàkejì ẹ. Bóyá Ọlọ́run gbórí ọmọlàkejì ẹ sókè díẹ̀ ju tiẹ̀ lọ. Ìwọ tí wá ń wò ó pé kíni, sóun nìkan ni, kò tí kí ló tiẹ̀ lè ṣe gan, kò mọ̀ ọ́ ṣe gan. Ó ti bẹ̀rẹ̀ sí ní lára. Bóyá alábàágbélé ẹ, ó tún ṣe nǹkan ribiribi, ó rọkọ̀ bọ̀gìnì. Ó bá pé, wò délé wá bí. Sórí ìyá alámọ̀yín ti rọkọ̀.
Tí n bá rí ẹ ń bẹ̀, tán bá ní wọ́n fẹ́ gbé ẹ, tó bá gbà kán gbé ẹ. Kí ló dé? Kí ló dé tà ń lára? Tó o bá ti bẹ̀rẹ̀ sí ní lára ọmọlàkejì ẹ ní ọ̀nà tí ò da, ìlara ti wọlé. Kí la wá ń sọ̀rọ̀ nípa ìlara fún? Níwọ̀n ìgbà tó o bá ti bẹ̀rẹ̀ sí ní gba ìlara láàyè nínú ọkàn àyà ẹ, bóyá sọ̀rẹ́ ẹ ni o, bóyá sálábàágbé ẹ ni o, bóyá sálábàáṣiṣẹ́pọ̀ ẹ ni o, àwọn ìgbà yìí ni àwọn èrò búburú máa bẹ̀rẹ̀ sí ní wọlé. Ó wàá bẹ̀rẹ̀ sí ní sọ pé inú ẹ̀ kàn tí ẹ̀ ń bí mi ni. Ah! Inú ọmọlàkejì ẹ ń bí ẹ. Táwọn èèyàn bá ní, "À, kí ló wá dé? Kí ló ṣe fún yín?" Ibẹ̀ ló pé mi tí ẹ mọ̀. Inú ẹ̀ kàn ń bí mi ni. Akọ ẹ tiẹ̀ ti pọ̀ jù. Ó tiẹ̀ ti lè ṣe gbá jù. Ó tiẹ̀ ti lè ṣàwo jù. Láì ṣẹ̀ ẹ́, láì rò ẹ́, inú rẹ̀ ó wá máa bí ẹ. Ìlara ti bẹ̀rẹ̀ sí ní wọlé. Èrò búburú á bẹ̀rẹ̀ sí ní wọlé. Àrankàn á bẹ̀rẹ̀ sí ní wọlé. Ó pé tán bá tiẹ̀ ní kí n rè pa lámọ̀ yín lè mú dé títì ń bẹ̀ wọ́n tí ń fi yín lọ́rùn, kí lẹ gbé débẹ̀, kí lẹ fà débẹ̀. Ìwà ìlara, ìwà tí ò dáa rárá ni. Ìwà tí ò dáa rárá ni. Ẹ rántí orin bàá mi kan tó sọ̀rọ̀ ń pa àsáró elépo rẹ́dẹ́. Wọ́n ní ọmọ ìyálé àti ìyàwó, ọmọ ìyàwó rèé, ó ti bẹ̀rẹ̀ sí ní yọrí sókè díẹ̀díẹ̀ ju ọmọ ìyálé lọ. Kí ni ìyálé bá wò pé kí ni ń ṣe fún ọmọ ìyàwó yìí? Nígbà tí ìlara ti dé, èrò búburú ti dé, ó wò pé kóun dẹ̀ pa á lókù. Ló bá mú ògùn eku, ló bá bù sínú àsáró elépo rẹ́dẹ́. Ló bá ní nígbà àwọn ọmọdé láti ilé ìwé, ó sọ fọ́mọ ẹ̀, èyí tó wà lórí ibí ni kó gbé o. Ọmọ ìyàwó ló ní èyí tó wà lórí ibí, èyí tán ti fògùn eku sí. Ṣùgbọ́n ńgbà ojú kòkòrò ò ní jẹ́, bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹni bá ń ṣe lára, a ṣe ní a mọ̀ ṣe rẹ̀ ni. Bó ṣe wà nù, àwọn eléèbó wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n pé what goes around comes around. Wọ́n ní bálọ̀bálọ̀, àbọ̀ ń bọ̀ wá bá a. Ní ọmọ ìyálé ló bá rè gbé àsáró eléyìí tí wọ́n gbélẹ̀ fọmọ ìyàwó tán ti bu ègún epo sí. Nítorí kíni? Nítorí ìlara. Ọ̀rọ̀ lára yìí la mú sẹ́nu lénìí. Bẹ́ẹ̀ lọmọ tiẹ̀ bá jẹ èyí tóògùn epo wà ńbẹ̀, bóun ló fẹ́ pọmọ làkejì ẹ̀. Ọlọ́run sì wá rẹ́dìí mọ́. Gbogbo ẹni bá ti ń ṣe ìlara, bí Ọlọ́run ṣe máa ń ṣe ìdájọ́ fún wọn. Nítorí ẹ̀ ni mo ṣe ń ṣe atótónu lóòrè ní pé ẹ jẹ́ ká jìnnà sí ìwà ìlara. Tí ọmọlàkejì wa bá ń ṣe ohun tó dáa, ẹ jẹ́ á gbárùkù tì wọ́n. Ẹ jẹ́ ká wá fìyẹ́ wojú Ọlọ́run lókè pé, "À, Elédùmarè, ìwọ ló ṣe ti lámọyín o, ó sì ṣe tèmi náà." Mo sì nígbàgbọ́, mo sì ní ayọ̀ láti sọ fún ọ pé yóò kúkú ṣe tìẹ náà. Láṣẹ Ọlọ́run ọba mi, ọba Elédùà. Ẹ jẹ́ jìnnà sí ìwà ìlara, òun náà ni gbogbo atótónu tí mò ń ṣe látòórọ̀. Ètò ìjíròrò òwúrọ̀ ó sì ń tẹ̀síwájú lórí Kaftan Television Yorùbá tiyín gangan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí. Ẹ̀yin o, ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn, kí eré fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí n bá fi padà dé, èmi àti gbajúgbajà, ẹ o, náà la jìjọ ń bọ̀. Ń wá fi jó, ń fi gbé wọn sórí ìjókòó. Ẹ kú kalẹ̀, ẹ mọ́ ì tí lọ síbi kankan. À ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín gangan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ ti mọ̀ yí pé fún ìgbádùn tiyín, òun náà làwa náà ṣe jókòó síbí báyìí. Kó tó di pé ààrẹ fi ẹsẹ̀ rajó díẹ̀ lẹ́ẹ̀kan, mo sọ fún wa wípé gbajúgbajà tájọ sọ̀rọ̀, àwọn onímọ̀ tájọ sọ̀rọ̀, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Ó sì tó àsìkò fún èmi pàápàá láti fi ojú tiwọn hàn ẹ̀yin. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan, ẹ kú ìkàlẹ̀ ṣá la máa ń pè.
Ẹ o, ẹ kú ìkàlẹ̀ náà ni wọ́n Aráalé, ẹ ṣé gan ni.
Ẹ kú ètò.
Wípé àti ẹ̀ fi ewé pè yín, ẹ wá sórí Kaftan Television Yorùbá, ẹ ti ẹ̀ jẹ̀jẹ̀ wá fún wa ní àsìkò kékeré, Nínú àwọn àsìkò yín tó ṣe dandan yẹn, a dúpẹ́ gan ni.
Tẹ́ bá ti pè wá náà, a máa jẹ́ náà ni.
Ẹ ṣe.
Àwọn Yorùbá náà sọ pé odò tó gbàgbé orísun ẹni, irú wọn pẹ́ gbẹ.
Ẹ wọn ń pẹ́ gbẹ.
So Àdèmẹ́pàjọ bẹ̀rẹ̀ náà ni.
Ṣe rí ọ̀rọ̀ kékeré tẹ́ rọra sọ ohun, ọ̀rọ̀ pọ̀ nú ẹ̀ tá a jọ sọ, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ tiẹ̀ kọ́kọ́ bá mi kí àwọn aráalé, kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ èèyàn tẹ́ jẹ́ fún wọn, wọ́n fẹ́ mọ̀ yín.
Ok, èmi ni Ṣẹ́gun Desmond, táwọn èèyàn máa ń pè ní MC Desmond. Comedian ni mí, actor ni mí, businessman náà dẹ̀ ni mí. Lápá kan náà mo tún wá jẹ́ farmer because máa ń sin ẹlẹ́dẹ̀. Ń bọ̀, ẹ má sọ fáwọn èèyàn.
Kí n má sọ fún àwọn èèyàn. Kí n má àṣírí.
Àṣírí láàrin mi àti yín.
Ṣẹgbọ́, ẹ̀yin aráalé, ẹ̀ ìfọwọ́di etí o.
So mo máa ń sin ẹlẹ́dẹ̀ because, ah, ẹ bá rí òwò ẹlẹ́dẹ̀, ó wà lucrative o. Ẹ mọ̀ lucrative ní Yorùbá mean pé
Ó ní owó lórí dáadáa, owó tó dáa ní.
Àdàfin nǹkan tèmi náà fẹ́ sọ ni ẹ̀bọ̀ ẹ̀kọ́ ṣíwájú mi sọ náà ni.
Ohun tẹ́ fẹ́ sọ nù. Ẹ ṣeun.
So comedy mi ni nǹkan tí mo really tẹra mọ́ bẹ́ẹ̀. So basically MC ni máa ń ṣe jù. So máa ń pè mí sí wedding ceremony, ìkómọ, anything, even morning devotion ń sìn gan sẹ̀, tó bá pè máa jẹ́. Tó bá ṣáà ti ní ọ̀rọ̀ olówó nú.
Tó bá ti lówó nú.
Tó bá ti náwó nú, máa jẹ́.
èmi mọ́ lọ́mọ.
Mo bẹ̀rẹ̀ nígbà tí mo wà ní university ni mo ti bẹ̀rẹ̀. That was some years ago, almost 20 years now though. Nígbà tí mo wà ní university. So mo dẹ̀ kọ́kọ́ bọ́ sí, ìgbà tí mo kọ́kọ́ ṣe, mo kọ́kọ́ bọ́ sí EKTV. Èkìtì State Television, máa ń ṣe You Go Pity Laugh nígbà yẹn. Ni máa ń ṣe ń bẹ̀. So àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní mọ̀ mi díẹ̀ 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 pé, ah, arákùnrin yóò ń gbìyànjú, òun náà ó ń ṣe dáadáa. Mo gbọ́ okay, So mo dẹ̀ tún wá ní àwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n máa ń gbádùn mi, so tèmi mọ̀ sí customer dáadáa ni.
Ń ṣe dáadáa. Customer dáadáa.
So àwọn yẹn jẹ́ customer dáadáa sí mi. So but ìgbà tí mo wá ṣetán ní Adó ńgbà yẹn, that was 2008, 12 years ago. Mo wá bára mi rò pé àwọn èèyàn ti mọ̀ mí ní Adó yìí gidi gan, ṣùgbọ́n mi ì fẹ́ jẹ́ local champion. Ah, ah. Tá bá ń sọ̀rọ̀ nípa entertainment, tí ó bá ṣẹlẹ̀ l'Ékòó, kò ṣẹlẹ̀ anywhere Nàìjíríà.
Kò ṣẹlẹ̀ o.
Kò ṣẹlẹ̀ anywhere Nàìjíríà.
No happen for Lagos.
If no happen for Lagos, no happen anywhere in Nigeria.
Kò dey happen anywhere.
Bí mo ṣe gbọ́n pálí mi, gbọ́n everything, gbọ́n bàtà mi gbọ́n mo bá padà wá sẹ́kọ̀ọ́.
Ẹ bá kó báàgì yín, ẹ kó bàtà. Ah, MC Desmond.
Èmi tí mo ti dàbí ọba ní Lẹ́kìtì pé èmi kan lọ́tún, èmi kan lósì, ìgbà tí máa dé Lagos báyìí.
Ah, ẹ wá wò pé ìlú ìtóbi.
Ó wá dàbí pé mi ti bẹ̀rẹ̀. Ó dàbí pé mi ti bẹ̀rẹ̀ tí mo kọ́ lọ fún interview kan wọ́n pé mo kọ abẹ́ abẹ́ pé mi tẹ̀ ti bẹ̀rẹ̀ comedy, mi tẹ̀ ti bẹ̀rẹ̀ anything rárá.
Tẹ̀ tí mọ̀
Mo wá realize pé okay, mo ní láti wá farabalẹ̀, kí n wá learn, kí n wá kọ́, kí n wá mọ àyínìkí àti àyínípadà tó wà nù ẹ̀.
padà. Kí ẹ mọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì.
Àdàfún yẹn ní ṣìṣe.
Àbá mi ẹ̀ pọ̀.
As God will have it, I met Gbenga Adeyinka the first. Gbenga Adeyinka. So máa ń lọ sọ́dọ̀ Gbenga Adeyinka ń gbà every Tuesday. La máa ń ṣe comedy fún Gbenga Adeyinka ń gbà, wọ́n máa record, wọ́n máa ṣe comedy skit tán pé ní ìsìn. Wọ́n máa ń ṣú ẹ̀ ń gbà ẹ̀. So bẹ́ẹ̀ mo ti pick up, pick up. So mo learn a lot of things nígbà tí mo wà lọ́dọ̀ wọn.
Ọ̀dọ̀ yín.
So mo wá wí pé kémi gan máa lọ fáwọn ìdíje, àwọn aláwàdà, kí n máa lọ fáwọn ìdíje. So mo kàn lọ fún kan lọ́jọ́ kan. Mo ti lọ fún couple of it, mi tiẹ̀ really mi mo á lọ fún kan, a tó bí abi 500, wọn á fẹ́ fi wá sínú house kan, nípa àwọn hotel máa fi sínú house yẹn. So gbàtà ṣáà ṣe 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 nínú ọwọ́ àkùbí abi 20, ọwọ́ àpín wá sí group because 20 yẹn wọn tẹ̀mẹ́ tó máa yọ mọ́. Ọwọ́ àpín wá sí group pé kó fi group yẹn kó fi judge o.
Sílẹ̀.
So mo á happen láti wà lára group tó yẹ pé ó ní láti kúrò níbẹ̀. So bẹ́ẹ̀ mo ti meet chief judge nígbà yẹn, Basoj Taria Junior. So òun ló wá wí pé, ah, boy yìí, ó rẹ̀ pé ó ní talent gidi.
Talent.
Ó wá pè mí sẹ́yìn pé kí n wá rí òun nílé, pé òun máa train mi as MC fún ara òun, pé òun máa train as òun personal boy.
Personally.
Mo dẹ̀ bára mi rí pé, ah, ẹ̀kan láàrin Àánú ni mo rí gbà, orí ọ̀fẹ́ ni mo rí gbà.
Àánú lẹ rí gbà. Bẹ́ẹ̀ ni.
Mo ṣe lọ bá bàbá nìyẹn ṣáà, àjọ máa ń move around ṣe. First big wedding tí máa kọ́ wọ̀n ilé ayé mi, òun ló kọ́kọ́ mú mi wọbẹ̀, Basoj. So I always say thank you to him anytime, any day.
Wọ́n pé ẹ ṣeun gan ni bá mi.
So ó mú mi wọ wedding yẹn. Bí mo ṣe rí pé, ah, mo ti di kákàdí kùkù tó gbà tí mo tún wọ wedding, ah ah, ẹ pé ṣé àwọn eléyìí, ṣé ọ̀run ló ti ń dress bọ̀ ni? Ọjọ́ ẹ̀ mo mọ̀ pé ọjọ́ ẹ̀ mo ti bára mi ṣe má jẹ́ mi pé màá ní owó láyé yìí. Mummy, ìyá mi, ìyá mi, màá ní owó láyé yìí.
Bọ́dà mi. Daddy. Èmi gan ní owó.
Owó ń bẹ tí máa wọ ní wedding yẹn báyìí, ah ah, atẹ́gùn tó kọ́kọ́ fẹ́ sí máa ṣe AC, AC no be fan.
Mm-mm o.
AC yàtọ̀ sí fan. Ara mi ṣe yìí, mo rí pé Ah, ah.
AC gan tún yàtọ̀ sí AC.
Mo wá bẹ̀rẹ̀ sí ní rí àwọn tó yẹ pé inú TV ni mo ti máa ń rí wọn, mo kàn bẹ̀rẹ̀ sí ah, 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 so mo lè wà pẹ̀lú ẹni yìí, mo lè wà àwọn èèyàn ńláńlá wọ́n pé ẹ̀hẹ́n.
Wọ́n wá ń wọlé.
Wedding yẹn bá ní kí n tiẹ̀ lọ make call níta, kí n sáré lọ sọ fún ọ, because ó jọ mí lójú gan, mi ìrírun kan bẹ́ẹ̀ rí. Wedding yẹn tóbi. Mo ní kí n lọ make call níta pé kí n tiẹ̀ lọ pé ọ̀rẹ́ mi, kí n lọ, ah, tó bá rí ibi tí mo wà, ibi ó nágbára tí mo fẹ́ lọ bùgá fún. Ìgbà tí mo ní padà bá àwọn bouncer tó bounce mi pé níbo ló ń lọ, mo ní, ah, ṣé èrè mi tẹ́lẹ̀ ní àwọn ò rí ẹ o.
Wọ́n ti tilẹ̀kùn. Ah.
Mo tún lọ bí abi 1 hour tí mo fẹ́ bẹ̀bẹ̀ kí n tó lè rí.
Pé kí Kí lorúkọ ṣọ́ọ̀tì ẹ̀ lé aláró?
Ẹ kí n tó lè rí bouncer pé, ah, èyí tó wá dùn mí jù ní wedding yẹn lọ́jọ́ kìíní àná ni pé mo ṣáà kúrò lọ́dọ̀ ọba, sọ mo wá ní kí n tiẹ̀ lọ, kí n move around. Bí ọkọ̀ ṣe pè mí ní pé, "Hey, hey, are you part of the waitress? Are you part of the waiters?"
Agbóúnjẹ.
Ah, ẹgbẹ́ kí wọ́n á gbé abọ́ oúnjẹ kúrò lórí.
Can you imagine?
Ah, ọ̀rọ̀ ẹ bà mí gan.
Pé torí àwọn waiter gan, ìmúra wọn gan ju tiyín lọ.
Ìmúra àwọn waiter gan fẹ́ lè ju tọ̀dọ̀ mi lọ. Ah, ah, waiter kẹ̀. Mo á fi ohùn rẹ̀ lẹ̀. Ó bí mi inú gan bọ̀ bí ẹ mọ̀ kí inú máa bí kẹ má lè sọ síta pé because ẹni tó ń bá yín sọ̀rọ̀ gan, ó lè nìkan gbàgbé èèyàn sí ẹ mọ̀ ọ́nà yẹn tó bá ju ni lọ.
Express, Ó lè jó nínú.
Ó lè ju ni sọnù.
Bẹ́ẹ̀ ni o.
Mo ṣáà ní, oh, ah, kí n má bínú, very nice.
Ẹ má
Ó ní, ah, kí n má bínú pé àwọn ò mọ̀ pé, ah, mo á lọ. Ọjọ́ ìmú tó wá ń bára mi rè pé, ah, màá ní owó.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọ̀nà tó máa gbà ní. So a ṣáà bẹ̀rẹ̀ sí ní dámọ̀ràn dámọ̀ràn láti gbà yẹn náà. Ọlọ́run dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbàkóso. Ó di pé mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe comedy skit tó wá ń show lórí àwọn amóhùnmáwòrán káàkiri.
Amóhùnmáwòrán káàkiri,
So wá di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní mọ̀ mí.
káàkiri.
Ó wá di pé lẹ́kọ̀ọ́ náà, ah, èmi náà bẹ̀rẹ̀ sí ní lọ, everyone pé, ah, a máa ń wò yìí lórí TV, ah, a máa ń wò yìí lórí TV. Èmi náà bẹ̀rẹ̀ sí ní
Ẹ ṣeré kan lọ́jọ́ wọn àná.
Apá
A rí yín nínú fíìmù kan.
Ok, àná èèyàn ọjọ́ kan mo kàn tiẹ̀ ń lọ, mo ti gbàgbé pé mo tiẹ̀ ṣe movies tí wọ́n máa ń ṣe lórí àwọn bí mo dẹ̀ mo poison ọ̀rẹ́ mi kan inú movie ni o, kò ń ṣe nínú ayé.
Lójú ayé kọ́.
Mo fún mọ́jèlé jẹ, mo ní kó bá tiẹ̀ lọ bẹ́ẹ̀.
Hey.
Ẹ ó lọ fún ìyàwó mi lóyún kí n tó dé. Ẹ fọ̀rọ̀ ẹ rọra yìí wò.
Kò dáa, kò dáa rárá.
Mo ṣe pọ́n mọ́jèlé nìyẹn kó ń lọ sọ́fún àwọn kankan.
Rárá.
Bí ọkàn ṣe rí mi lórí ojú títì, èmi tẹ̀ ti gbàgbé because movie tí mo ṣe ti pọ̀. Ó ní, ah, ìwọ ṣé nǹkan tó ṣe yẹ dá? Ó lọ fún yàn ni, ó lọ pààyàn bẹ́ẹ̀, ó lọ fún yàn. Mo rẹ̀ pé, ah, bọ̀ kí ni mo ṣe fẹ́ mi mẹ́ni yìí rí. So èmi náà ti ń sáré ka ẹsẹ̀sẹ̀, mo ti ń ka one two pé tó bá súnmọ́ pé, ah, èmi gan mo kọ́ ìṣẹ́ nígbà tí mo wà ní secondary school, máa là á ní punch ni.
Kò ní lè tó bẹ́ẹ̀.
Ẹ̀yọ́ kan ní, ah, ẹ ti ẹ rántí, ẹ̀yin kọ́ lè fọ́rọ̀ ẹ̀yin kọ́ ni Corper Desmond, ah, ẹ̀yin ni. Mo á kí àwa sọ̀rọ̀.
Ìyá.
So ọjọ́ wa ní àyè pé kí ni mo ń ṣe, àyè pé àwọn máa ń like àwọn máa support rẹ̀, ah, ẹ̀ support kẹ́ pé, ah, kí n fún un nọ́mbà mi lọ́jọ́ kan gbà kan kan. Bó kàn ní, ah, kí n fún un lákàn nọ́mbà mi lọ́jọ́ àkàn chat ni, ah, ó kàn ṣe fi change kékeré kan síbẹ̀ mọ́ pé, ah ah, èé fèmí yìí náà máa dùn kẹ́.
Ó máa dùn kẹ́.
Ọjọ́ kan náà lèmi àtọ̀rẹ́ mi náà tó máa ń bá mi shoot skit. A bá ní ká lọ sí club, ibi káwa náà tiẹ̀ wọ́n, ìgbà tí mo ṣe wà ní ayé nìyẹn náà, ẹ mọ̀, ká tiẹ̀ lọ sí club o.
Ẹ ti gba Jésù gbọ́ báyìí.
Ẹ̀hẹ́n.
Olúwa
Ká kò máa tiẹ̀ lọ sí club lákọ̀ọ́, báwọn kan ṣe rí mi, ah, MC Desmond ọ̀rẹ́ wọn ni kí wọ́n á jókòó sí orí table àwọn nìyẹn o. Esma.
Esma, orí ni MC Desmond fi rìn délé.
Esma.
Lọ́jọ́ táwọn
ṣé ja ni, ṣé ran ni, ṣé gbin ni pọ̀n mọ́, ó pọ̀ tẹ̀ ń dàwọ́ table ń dàwọ́. Ìgbà tí mo dé level kan, mo kàn sọ́wọ́ ọ̀rẹ́ mi pé, wá, ẹni orí yọ ó dilé.
Ó dilé.
Ah, wọ́n fẹ́ ṣèkà fún mi, ṣùgbọ́n mo ní Kùránì, mo ní Jésù o. Ẹ̀rọ mo ń bọ̀, call ni mo lọ sí mo ya nìyẹn.
Bẹ́ẹ̀ni o.
So basically, that has been the journey so far. Right now, I'm also a producer. I'm trying to produce my own movie.
Ẹ wálé, ẹ wálé, kí a ní gan.
So Ẹ má bínú jàre, ó máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Maybe Olúwa kí lẹ porúkọ yín sìn sìn sìn?
Olúwaṣẹ́gun fún mi ni.
Olúwaṣẹ́gun fún mi lẹ́nu.
Jagunlabi ọkùnrin àtògbàngbà sùn lọ́yẹ́. Èmi ni ọ̀bọ̀ṣọ kó tó wẹ̀. Èmi lobìnrin rí ó bú sẹ́kún.
Ẹ jẹ̀bi.
Ó ní bí yóò jọkọ ẹni àti jáde ẹni. Èmi lọmọ akíkàkàǹkàkà ọ̀sọ̀rọ̀ kọ́ lọ́rọ̀ gbọ́, tọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́rọ̀ fẹ́ ṣe.
Kánà. Of which.
Àwa lọmọ wòyíra kó má bàa rẹ rú kẹrù.
Ó ti tó, ẹ ṣé.
Ẹ fẹ́ ṣẹ́ mi bẹ́ẹ̀ ni o, mo fẹ́ sáré.
Ó ti tó, kí gan ni, kí ni gan? Ah, ah, ọmọ bọ́ṣọ kó tó wẹ̀.
Kẹ́lẹ̀ mọ́ ẹ̀pọ̀ ọmọ Yorùbá ni mí, mo gbọ́ Yorùbá yẹn dáadáa.
Bá mọ̀ bọ́ṣọ kẹ́ tó wẹ̀.
Tí bá pòwe mẹ́ta gan bí gan, ẹ̀yin gan lè má lè dá wọn ẹ̀.
Ẹ dákun oje, ẹ dákun. Ó ga jù lórí ètò lérí ẹ̀yà ara ilé, ó dá mi lójú pé ẹ gbádùn àlejò mi. Wọ́n ń sọ ìrìn àjò wọn, bó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, bó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ comedy àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn. Nígbà tá a bá padà dé, a wá tẹ̀síwájú nínú ìjíròrò tá à ń sọ lọ. Ẹ kú ìkàlẹ̀, ẹ má ì tí ì lọ síbi kankan, à ń padà bọ̀.
Tẹlifíṣàn tí yín gangan pẹ̀lú olólùfẹ́ tí yín, ọ̀rẹ́ yín, Ọlá Ọ̀nàbánjọ. Ẹ ń kó àlejò mi jẹ́, ó ṣẹ̀dá pé ká má lọ fi ẹsẹ̀ rajó. Ẹ àlejò mi gan ò tiẹ̀ jẹ́ ń ráyè béèrè gbogbo béèrè tèmi gan fẹ́ béèrè, nítorí wọ́n kó wá fún wa ni. Àá kẹ́nẹ̀, ẹ kú kalẹ̀, àlejò mi o.
Ẹ ṣeun gan.
MC Desmond.
Desmond. Bẹ́ẹ̀ni, Desmond Remi. Oh, sorry, Reremi.
Ah, ó dáa. Ẹ tún fà mí sórí Desmond.
Àbí tó bá jẹ́ pé Ṣẹ́gun sì ni, Olúwa Ṣẹ́gun.
Ìlú bo Ìlú bo ni ìlú yín?
Ah, ìlú mi pọ̀, mi mọ̀ ẹ́ pé máa béèrè Mi mọ̀ ẹ́ pé máa béèrè yẹn lórí TV.
Olúwa Ṣẹ́gun. Ẹ fà mí sí Desmond.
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 Desmond mi mi.
Mi. Ah, ṣé gbọ́ mi?
Ok, mi Desmond.
Ẹ sọ pé Desmond.
Desmondi.
Mi mi tó.
Mímí dò, Olúwa Ṣẹ́gun kọ́, Olúwa Ṣẹ́gun rèrèrè mi.
Re Ẹ Olúwa Ṣẹ́gun.
Remi mi remi. Ẹ ń try, ẹ ṣe Yorùbá, ẹ ṣe Yorùbá.
Ó ga. Ẹ ǹlẹ́ àlejò mi, ẹ ń bá wa sọ̀rọ̀ bí ẹ ṣe bọ́ sínú iṣẹ́ comedian tí ẹ fi wá di gbajúgbajà. Kí n gbà á ládùúrà wípé Elédùmarè á túbọ̀ tì yín dé gbogbo ibi tí ọkàn yín fẹ́ dé.
Àmín, àmín.
Nígbà tá a bẹ̀rẹ̀ ètò ilé ẹ̀kan, tẹ́ ẹ bá gbàgbé, mo sọ pé à, mo dúpẹ́ o wípé mo pè yín o, ẹ dẹ̀ wá o.
Àmín Jésù. Bẹ́ẹ̀ni, mi ń gbàgbé nǹkan.
Ẹ sì sọ pé à, ẹ sì tún máa nífẹ̀ẹ́ sí láti tún máa wá, nítorí pé odò tó bá gbàgbé orísun ẹ̀, wọ́n á ní ọ̀rọ̀ kù lẹ́yìn ṣùgbọ́n lẹ́ẹ̀kan mi sì wá fẹ́ gbàgbé ẹ̀yin gẹ́gẹ́ bí eléré orí ìtàgé tẹ̀ tún ṣe comedy, tẹ̀ ń ṣe gbogbo ẹ̀.
Irun wọn kì í gbẹ.
Kí ni máa ń fà á tí àwọn akẹgbẹ́ yín eléré orí ìtàgé bíi tiyín, kí ni máa ń fà á tó jẹ́ pé tígbà tán bá ti ní ìràwọ̀ kékeré báyìí, ìgbéraga ó wàá gbé wọn wọ̀ bí ẹ̀wù?
Ah, ṣe rí aspect ẹ̀ ń sọ ẹ̀, àwọn Yorùbá sọ pé ilé ló ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Àwọn kan wà bó ṣe kọ́ wọn lé, àwọn kan wà bó ṣe kọ́ wọn lé. Kò sí nǹkan ta ní. Wọ́n ti jẹ́ kó yé wa pé ìgbéraga òun ló máa ń ṣíwájú ìparun.
Wọ́n máa ń ṣíwájú ìparun.
Tí wọ́n bá ti fẹ́ parun báyìí ní ìgbéraga máa ń wọ̀ wọ́n lẹ́wù.
Ọlọ́run dákun.
Ṣe ìrànṣẹ́ kọ́lọ́ má jẹ́ ká gbéraga ni.
Kọ́lọ́run má sì jẹ́ aparun.
Kọ́lọ́ má jẹ́ ká parun ni. Ṣe rí ẹlòmíì, wọ́n máa ń jẹ́ kí fame yẹn wo orí wọn. Ìgbé à, èmi mo rí bẹ́ẹ̀, mo tó báyìí, èmi làwọn èèyàn ń yẹ́ sí lọ́tún, lọ́ ń yẹ́ sí lọ́sì. Ṣùgbọ́n nǹkan kan tó yẹ kó máa ń jẹ́ kó máa rò ní pé ó dàbí orin tí Nice kọ ni. Ó ní current la ní, no champion.
Correct ni.
Current la ní, kò sí champion.
Ó ní. Kò
Ó mean pé ìwọ ló ń yẹ́ sílé nìyí, ó lè jẹ́ lómi lọ́la.
Kó tiẹ̀ ṣe ó lè.
Ó tiẹ̀ máa jẹ́ lómi lọ́la Because ṣẹ́rí table tó wáyé, ó máa ń yí.
Dandan ni. Yorùbá gan sọ, ẹ mọ́ bínú, Yorùbá ní ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá ló ní láyé. Ẹ máa sọ̀rọ̀ yín nìṣó.
Èèyàn kan tiẹ̀ lólé ayé gbó.
Bẹ́ẹ̀ ni.
So àwọn nǹkan tí èmi máa ń rò lọ́kàn nìyẹn pé ipò tí mo wà léni yìí, mo lè má sí nípò yìí lọ́la.
Lọ́la.
Ẹ dẹ̀ mọ̀ ìwà tí èèyàn bá wù léni yìí, òun ló máa determine nǹkan táwọn èèyàn máa ṣe fún èèyàn lọ́la pé à, ṣèbí gbà tó wà níbẹ̀, ṣèbí báyìí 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 ló ṣe ń ṣe. Ṣe understand? Ó dàbí nǹkan tí ọ̀rẹ́ mi kan gbà tí mo wà ní yunifásitì tó máa ń sọ pé à wá ní o ò lówó lọ́wọ́, o ò tún lọ́rọ̀ rẹ lẹ́nu, ìyá máa jẹ́ o.
Ìyá jẹ́ jù.
Ṣe wọ́n pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti ní ipò rí, wọ́n ti ní ipò rí, ṣùgbọ́n bó ṣe máa ń wúwa ń gbàtọ̀ nípò yẹn, wọn wà nípò mọ́ ń sìn, àwọn èèyàn wá ń lò against wọn, wọ́n wá ń fi àyè jẹ wọ́n.
Against wọn.
So tí wọ́n bá ro ọjọ́ ọ̀la ẹ́, tó bá dẹ̀ tó ro àti sùn pé gbogbo nǹkan tá a kójọ yìí náà, ẹsẹ̀ mẹ́fà ni.
Kí ló bá dé?
Tí ó bá ti dé báyìí, tó bá ti dé báyìí, kò sẹ́ni tó máa tó ẹsẹ̀ mẹ́fà ni. So kò sí nǹkan tá à ń kó lọ sọ́run. So kò sí nǹkan tí èèyàn ń wáyé máa yà fún.
Kò sí o.
Gbogbo ìgbà tí máa ń ní àǹfààní láti bá àwọn colleague mi sọ̀rọ̀, àwọn ẹgbẹ́ mi sọ̀rọ̀, máa ń jẹ́ kí ọ̀rọ̀ yẹn yé wọn lẹ́ẹ̀kan pé ẹ wo, kò sí nǹkan tá a kó wáyé, kò sí nǹkan tá à ń kó lọ.
Tá à ń kó lọ.
Àwọn kan máa sọ pé pẹ̀lú pé bí mo tẹ̀ ṣe tó ṣe máa ń show mi lórí TV, bí mo ṣe popular, mo ṣe gbé, mo ṣe pé àwọn dẹ̀ máa pè, máa bá wọn sọ̀rọ̀, máa tún bá wọn ṣàwàdà, máa ní àtọjọ́ tí mo ti pé o ò lè disdain anybody, o ò lè fojú tẹ́ńpẹ́lẹ́ wo anybody ní pé ó kẹ́jẹ́ ń sọ àṣírí kan fún yín.
Àbí? Ẹ sọ.
Onígbà kan, ọmọ kan máa ń wo eré mi ní orí TV. Ọmọ yóò ju ọmọ ọdún 17 lọ, ọmọ 17 lọmọ yẹn.
Pẹ̀lú yín o.
That's 17 years. So ọmọ iṣẹ́ máa ń bá mi chat lẹ́ẹ̀kankan pé ah, ọmọ yìí ṣáà, ó máa ń wo àwọn videos mi, ó máa ń like ẹ because WhatsApp status mi báyìí bí television ló ṣe jẹ́. So ó máa ń like ẹ. So ọjọ́ kankan ni, ah, ó náà tí òun like mi gan, pé àǹtí òun yẹn dẹ̀ fẹ́ marry. Mo á ní kò sí wàhálà pé ẹ dẹ̀ máa mọ olówó yìí náà, mọ ọ̀tá ẹ̀ ní mi ò tẹ̀ really realize, mi tẹ̀ ń kàkún.
Bẹ́ẹ̀ yẹn náà. Wọ́n ní àìpé kí n jọ, òun máa fẹ́ kí n tiẹ̀ come around, kí n kàn fún àǹtí òun ní surprise. Ìgbà kan kan máa ń pé, ah, no wàhálà, ó ṣàmì pé à ń rìn lásán bí ò tiẹ̀ ju. Wọ́n ní okay, kí n má worry pé o máa fún mi ní Yeah, o máa fún mi ní ₦50,000.
Owó ọkọ̀.
Mo fẹ́ try láti sọ Yorùbá, but ó sá sí mi ní kíní díẹ̀.
50,000 náírà.
Mo rò bí ẹ̀ ní ìgbà ni mo mọ̀ pé fún mọ́.
Ó Ẹ mọ́ nìṣó ńlẹ̀.
Mi kò fẹ́ sọ ni. So ó ṣáà náà máa fún mi ní ₦50,000. Mo á ní, ah, okay, no wàhálà, pé I will just ṣe bí kí n kàn ti ṣeré wá ni. Wọ́n máa ń pè kí ni ẹ̀ fún wa ní appearance ni. Kò ṣe bí àwọn fẹ́ ṣiṣẹ́, kí n kàn appear ni.
Àbí?
So ìgbà tí máa débẹ̀, as God will have it, wọ́n á ti ṣeré mi pé, "Ah, ah, na this guy be this, ah, bọ̀bọ̀ ìlélẹ̀, ah, ah, ẹ ṣe gan, ẹjọ́ òun fẹ́ bẹ̀ mí ìgbà kan kan."
Ẹ̀yin náà sì máa fi package sí i.
Àṣé àwọn bóyá bíi brother Paul àbí brother Peter, choir master àbí youth leader kan ló fẹ́ bá wọn ṣe MC gan tẹ́lẹ̀. Wọ́n ti sọ pé àgbà kí n jọ, ṣé mo lè bóun ṣe MC gbà kan kan ní, ah ah, ǹdẹ̀ wá wo ọmọ yẹn pé kò sí wàhálà, pé I will do it, pé mo ti wá bí already. Ẹ dẹ̀ máa wá kẹrẹ, tá bá ti rí mic báyìí, bí ká jagbà ló ṣe máa rí lójú wa.
Bẹ́ẹ̀ ni, bí ká jagbà ni.
Bí ká jagbà ni ọ̀rọ̀ yìí náà ni wọ́n bí ẹ pọ̀ fọ̀rọ̀ ṣe wá ni.
Bó ṣe máa ń ṣe wá nù. Wọ́n fi ṣe wá ni o.
Bí mo ṣe gbà á nìyẹn, mo kàn bẹ̀rẹ̀ sí ní tẹ́ wọn sáfẹ́fẹ́ nìyẹn. Àwọn kan tẹ̀ tún gùn mí lórí pé, ah, ó gbìyànjú. Ìgbà tí máa ṣe tán, God so good, àǹtí ẹ̀kọ́ ka 100K fún mi, mo pé, ah, what?
Ẹ ṣáà ń powó ni lórí ètò ilé ní tí mi sì ń já gbogbo ẹ̀yà ara lé bíbó ni.
Bóyá No, ó ti pẹ́ mo ti náwó yẹn o.
Ẹ sì bẹ́ẹ̀ mi gan bá ń wówó bẹ́ẹ̀ yìí.
So, ó ti pẹ́ o. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ yìí, ó ti parí.
Mo gbọ́ jàre.
Pé fún mi lọ́dún wá ní, ah, pé kí n lọ bọ́ ọkùnrin pọ̀kan, mo máa fún mi ní nǹkan kan náà pé, ah, mo pè pẹ̀lú 100 eléyìí tí mo ti gba 50 tẹ́lẹ̀, kí n tí lọ bọ́ ọkọ yìí.
Ti gba cameo tẹ́lẹ̀.
Èmi kò fi máa sọ pé, ah, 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 kí ló dé? Bí wọ́n ṣàṣì ń lọ bá ọkọ ẹ̀ ní ẹ̀ pé, "Ah, ah, thank you so much, my wife have been enjoying your program."
A ní akírí náà ni o.
Pé, ah, there's no, I don't have much. Pé fún mi 50 kún nìyẹn, ó bá jẹ́ 200, mo wá pé okay.
Okay now.
Ṣé bí kíní ṣe dùn ní ẹ báwo pé kí n lọ bọ́ ọmọ yẹn pé wẹ́ owó tó fún mi, wọ́n tẹ̀tẹ̀ fún mi lómi bí a kì í dá Tí ẹ padà fún Bá sọ pé àìpé your 50 pé de wọ́n ní, ah, no, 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 ipa, ah, òun tiẹ̀ ah, ipa, no, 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 ah, kí n má worry.
Ó ṣé o. Tí ẹ padà. Ọmọ ń dánwó padà. Wọ́n wò pé ó kéré.
Ẹ ó tún wò pé ó kéré lójú tèmi kẹrẹ mi dẹ̀ wò pé kéré kẹ̀, owó yìí gan ó tó ṣòwò.
Ó ṣe nǹkan.
Ó tó ṣòwò. So táwọn èèyàn bá ń ronú àwọn kan bẹ́ẹ̀ pé ká ní mo ká ní mo fojú pa ọmọ yẹn rẹ́ ni.
Ká ní ẹ fojú pa ọmọ yẹn rẹ́ Orí ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn.
Ó ti yẹ yé, ta ló lè mọ̀ ẹ́ pé irú ọmọ yẹn ó lè pe ₦200,000 jáde fún mi ní ọ̀sẹ̀ yẹn?
Lọ́sẹ̀ yẹn.
Ẹ wọ ọ̀sẹ̀ gbẹ̀yìn dẹ̀ mo wà lọ́sẹ̀ mọ̀ tán pé lọ́sẹ̀ gbẹ̀yìn.
Ah, ọ̀sẹ̀ gbẹ̀yìn ni.
Ah, tó mọ́kànlá bọ̀kọ̀tọ̀ ìgbé tí mo jẹ pẹpẹ sùn.
Ọ̀sẹ̀ gentle gentle.
Ah, iṣẹ́ yìí kọ́ ló ń ṣàánú wa ni.
Ẹ ṣeun àlejò mi. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí, ẹ̀yin tẹ̀ wá lé tẹ̀yin dàbí gbajúgbajà bí àlejò mi lórí ètò lẹ́ni à ń dára wa lẹ́kọ̀ọ́ náà ni. Wọ́n ní odò tí ó bá gbàgbé orísun, Irú wọn ló máa ń gbẹ.
irú wọn ló máa ń gbẹ.
Gbogbo àwa tọ́lọ́run ti fún ní ipò díẹ̀díẹ̀, tọ́lọ́run ti fún wa ní ìràwọ̀ díẹ̀díẹ̀, tàwa torí ẹ̀ tàwa ká parò kí a ní irú yín báyìí, irú àwa tá à ń ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí Kalamation báyìí, ká tiẹ̀ send message sí irú yín báyìí míì, wọn tiẹ̀ ní dá wa lóhùn. Wọ́n bá ti kà báyìí, wọ́n máa yí i kúrò. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ẹ lè dù láì ṣe, ẹ lè ṣe láì rí wa. Àwa náà là ń bá yín gbé gbogbo eré àgbéléwò yín síta. Àwa náà là ń tún ṣe agbátẹrù yín káàkiri ní gbogbo ibi tẹ́ ẹ bá dé.
Ìgbà míì náà, Ká má fi taratara dá wọn tí wọn kì í fẹ́ reply gbogbo message náà lẹ́bi ńgbà míì. Ṣe rí àwọn ẹlòmíì, wọn ò ní approach, wọn mọ bó ṣe máa approach yẹn, wọn mọ bó ṣe máa ń send message sí yàn. Ẹlòmíì á send message yà kàn ní, "Hey, hey, sup,
Sup.
What's good?"
Sup.
Wọ́n á gbé, "Ah, mi ì mọ̀ ẹ́ rí, o ò mọ̀ mi rí." Fún ẹni tó bá ní ẹ̀kọ́, ó yẹ kó kọ́ mọ̀ pé introduce ara ẹ̀, ṣàlàyé irú èèyàn tó jẹ́, kó dẹ̀ sọ ìdí pàtàkì tó fi fẹ́ bá mi sọ̀rọ̀.
tó fi fẹ́ bá Mi sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, má dẹ̀ fún ẹ l'attention. Ok, bóyá ok, mo ní almost 100,000 followers ní Instagram nísìn. Tẹ́ bá rí DM mi, message lóríṣiríṣi ló máa ń wọlé all the time. Máa wo nínú message jáburútu jáburútu jáburútu, àwọn tó ń sọ̀rọ̀ tó mọ́ pọlọ wá, ó wà ń bẹ̀. Ṣé ìwọ tó wá ìwọ tó wá ń ṣe hey, hi, ọ̀hún, ṣá, fa, Sup, máa dẹ lò.
Bó ṣe wà. Hey, Sup. Can we talk?
Ẹ Can we-
Can we meet? Ẹlòmíì ò tiẹ̀ tí ì bá yín sọ̀rọ̀ rí, ó mọ̀ gbọ́ díà.
Ẹ ó ṣe mí kàyéfì o.
Ẹ díà.
Ẹ wọ́n máa ń bá ẹ sọ̀rọ̀ bí ààrẹ.
Kí lẹ wí?
Wọ́n máa ń pè yín díẹ̀ àbí?
Mi gbọ́.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Can you come again?
Tí mo dẹ̀ ti ń wojú látàárọ̀ ẹ̀ náà ti, ah, ẹ má disappoint mi o.
Hey, Gbajúgbajà àlejò mi lórí ètò lẹ́ni, àjọ ń jíròrò lóòrọ̀ ẹ̀ ní ètò ní ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Ẹ kí n dé òkè lọ́hùn, nígbà tí màá bá padà dé, ń wá bẹ́ẹ̀ lu agbami ètò gangan ní pẹrẹu. Ẹ kú kalẹ̀, ẹ mọ́ ìlọsíbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa pẹ̀lú Ọlá Èdìdí Ìfẹ́ tìyín lórí Kaftan Television Yorùbá tiwa. Àlejò mi, gbajúgbajà MC Desmond, wọ́n sì wà pẹ̀lú mi lórí ètò.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú kalẹ̀, àlejò mi.
Ibi
Ẹ̀yàn kí n tó má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá pé ibi mò ń lọ jìn, ibi mò ń yà sí òun náà ló pọ̀. Èmi àti àlejò mi a máa máa jíròrò nípa bí iṣẹ́ tiwọn gẹ́gẹ́ bí comedian àti òṣèré orí ìtàgé bó ṣe ń ran àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lọ́wọ́. Òun la fẹ́ mẹ́nu lé lénìí, ṣùgbọ́n ó ga ẹ̀fẹ̀ pọ̀ lórí ètò lénìí, ẹ̀fẹ̀ la ti ń ṣe látìgbà tí bẹ̀rẹ̀ ètò. Ó sì dà bẹ́ẹ̀ nítorí pé ẹ̀yin ará ilé pàápàá ẹ̀ ń kó àlejò mi jẹ. Bọ́dà mi, iṣẹ́ ẹ̀yin gẹ́gẹ́ bí
Bẹ́ẹ̀ni.
eléré orí ìtàgé àti apanilẹ́rìn-ín tí àwọn olóyìnbo ń pè ní comedian, báwo ni iṣẹ́ yín yìí, báwo ló ṣe ń ran àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá tá à ń wáyé, báwo ló ṣe ń ràn án lọ́wọ́?
Á dà fún yín.
Ẹ ṣé.
Ẹ ní ṣìṣe.
Ẹ bá mi.
Ẹni tó wá kí ikú ọmọ kò ní jí lọ́mọ gbé sá lọ.
Mi bá mi àti kò tiẹ̀ ní wá ẹni máa jí mi lọ́mọ gbé sá lọ, n tiẹ̀ ní pè ní mọ̀rú wọn rí.
Kò sí wàhálà. Ṣé rí, iṣẹ́ yìí ó máa ń ran àṣà àti ìṣe wa lọ́wọ́ gidigidi gan. Màá ṣàlàyé fún yín. Ṣé rí àwọn òyìnbó, àṣà wọn, báwo la ṣe mọ̀ nípa àṣà wọn? Àwọn eré wọn tá máa ń wò, gbogbo nǹkan tó máa ń fi hàn wá lórí ẹ̀rọ amóhùnmáwòrán, òun là ń rí la fi mọ̀ pé, ah, bó ṣe ń ṣe lélẹ̀.
Bó ṣe ń ṣe.
Ẹ dẹ̀ mọ̀ pé bó ṣe ń ṣe ń lé wa, èèwọ̀ ìlú ibòmíì ni.
Èwo ni o nílùú
So a gbọ́dọ̀ mọ àṣà àti ìṣe ìlú olúkálukú ká lè mọ bá ṣe máa rìn.
ìṣe.
So àwọn òyìnbó máa ń ṣe kinní kan tó máa ń dùn mí mọ́ mi nínú.
Iṣẹ́ wo?
Ṣé rí gbogbo nǹkan tó máa ń ṣe fún wa lórí ẹ̀rọ tá máa ń wò yẹn, kò ń ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí nílùú wọn o. Tó máa ń pe 911 sí, kó tó drop call outside ẹnu ọ̀nà lè yí.
Ẹ sì lò tó bí wákàtí 2.
Ọmọ yẹn tètè dá wọn lóhùn, ọmọ yẹn tètè dá wọn lóhùn náà, but it's not as fast as bó ṣe máa ń ṣàlàyé, bó ṣe máa ń fi hàn wá yẹn. Mo fẹ́ máa sọ ìgbà mi náà rí bẹ́ẹ̀.
Wọ́n gbé lárugẹ.
Ẹ̀ bó ṣe máa, ọ máa ń gbé lárugẹ ni. So ṣe rí nǹkan tó bá fi hàn wá yẹn. So ṣe wá rí, tẹ bá rí Amẹ́ríkà bó ṣe wà yẹn, tẹ bá wo most of àwọn fíìmù tó máa ń ṣe yẹn, ó máa ń jẹ́ ká ní èrò kan pé àwọn ni the best. Tó bá, ó ní fíìmù kan tí mo wí pé gbogbo àwọn president gbà kan pé èèyàn kan ṣàfẹ́ assassin ni wọn, ogun wọn kú, but American president nìkan ni ò kú.
Ni ò ní kú.
Wọ́n máa ṣe pọ́n ní ìgbà kan, wọ́n ṣàṣe pé American ṣá prevail. So máa ń ṣe bẹ́ẹ̀ pé kí gbogbo ìlú mọ̀ pé àwọn ni the best.
Àwọn lágbára.
One way or the other, wọ́n kó kíní yẹn sí wa ní orí. Wọ́n jẹ́ ká máa rí pé the best làwọn, best làwọn. Ohun tí àwọn èèyàn wa ṣe ń sá lọ sáwọn nìyẹn. Ká má parọ́ fún wa. Lóòótọ́ náà kẹ̀rẹ̀ bá dẹ̀ check ẹ̀, ó ní àwọn lapse nǹkan tó jẹ́ pé àwọn ò tí ì ṣe bí.
Àwa náà ò tí ì lè sáré bá.
So ṣé wá rí nǹkan tí àwọn tí wọ́n máa ń ṣe ń bì tí mi fi taratara nífẹ̀ẹ́ sí tẹ́lẹ̀, but ní ìsìn ó ti improve.
Nífẹ̀ẹ́ sí.
Ṣe rí, wọ́n ti fi comedy àti àwọn movie wọn, wọ́n ti fi improve image wa, àṣà àti ìṣe wa, image wa ní òkè òkun.
Ó ti ń dára sí. Àṣà àti ìṣe wa. Òkun.
Tẹ́lẹ̀ àwa máa ń preach fáwọn èèyàn, máa jẹ́ kó rí pé, ah, àjẹsà ni gbogbo nǹkan tó wà bí àwọn ìyá àjẹ́ ni ìyá mi.
Ó ga ń gbà ṣe ń dàgbà, ó ga jù.
Ẹran yóò ṣògbó. Ẹ mọ ẹran yóò ṣògbó. So àní mo mọ̀ èèyàn kan, ọ̀rẹ́ mi kan tó yẹ pé agídí ló ṣẹ̀ fi wá sí Nàìjíríà ní 2 years ago. Ó ní, ah, gbogbo nǹkan tí mummy máa sọ fún tẹ́lẹ̀ ni pé, ah, tó bá lọ ni wọ́n máa pa ẹ́.
Kai.
Pé àjẹ́ pé, ah, kò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ kọ́ ló ṣe ń lọ. So ṣé wàá rí àwọn táwọn ń ṣe ń sìn, comedy wa ó ti ń help àwọn èèyàn láti máa mọ̀ pé, ah, ìlú tó yẹ ó ti lè ṣe fàájì ni, tó ti lè ṣàfẹ́ ẹ̀fẹ̀, tó ti lè enjoy life ẹ̀. Then ó wá ní àwọn movie kọ̀ọ̀kan náà tó tún ṣe ń sìn tó yẹ pé inú mi máa ń dùn. Ó ń jẹ́ káwọn èèyàn tó wà lókè òkun máa rí pé, oh, Nigeria is not bad. Ibi tẹ́ lè lọ ni. Ṣé wípé àwọn kan wà ní outside the country, wọ́n rò bí bẹ́ẹ̀ pé inú zoo la wà o. Wọ́n rò bí a máa ń jẹra wa. Òótọ́ ni o, ẹ lè má mọ̀ o, nǹkan tó máa ń rò nìyẹn. Tẹ́ bá dárúkọ ìlú yìí báyìí ní ìta, ọmọ ẹgbẹ́, ah, That scary place, they kill people, they do this. Irọ́ ni o, but nǹkan tó máa ń rí òun ló máa ń jẹ́ kó rò bẹ́ẹ̀.
Tó ń rí.
So nǹkan táwa dẹ̀ ń try láti ṣe ń sìn, à ń try láti ṣe àwọn nǹkan tó jẹ́ pé ó máa máa tún image wa ṣe. Then ṣe rí àṣà wa, a fẹ́ kí kó dohun ìgbàgbé, because ó nílùú kan ní Brazil, wọ́n ní language ìlú yẹn, language one particular ìlú yẹn ní Brazil, wọ́n ní èèyàn kan péré ló sì lè sọ èdè yẹn. Tẹ́ni ẹ bá dẹ̀ kú sìn, tí ò sí àwọn tó tún jọ ń sọ tó mọ èdè yẹn, Ṣe rí pé èdè yẹn máa Ó ti lọ nìyẹn.
mọ́. Ó ti lọ. Ti parun.
Ṣe rí gbogbo àwọn àṣà wa, nǹkan kan tá à ń ṣe, tí a bá máa refine ẹ̀, ká máa gbé lárugẹ, ká máa ṣe, káwọn ọmọ wa máa mọ̀, kó máa ṣe bá kó máa, wọn ò ní mọ̀ bí gbogbo àṣà ṣe máa kú nìyẹn.
Irú ẹ̀yin báyìí náà lẹ́dẹ̀ lè ràn wá lọ́wọ́. Irú ẹ̀yin tí ẹ̀ ń ṣe irú eré àgbéléwò, tẹ́ ẹ̀ Irú eré apanilẹ́rìn, nítorí àwọn ọmọ kéékèèké ìsìn, ohun tí wọ́n fẹ́ rí nìyẹn.
Nǹkan tá a máa ń ṣe nìyẹn.
Àti àwọn tó wà lẹ́yìn odi, torí èmi tiẹ̀ rí pé àwọn tó wà lẹ́yìn odi náà, tẹ́ bá lọ sí àwọn ìlú òyìnbó, wọ́n ti ń gbọ́ àwọn orin wa.
Àwọn tí ń gbọ́ àwọn orin wa gan.
wa Ni ẹ máa gbọ́ tí wọ́n máa máa jó sí.
Mo tẹ̀ fẹ́ débẹ̀ gan. Ṣé mo pé tẹ́lẹ̀, àwọn gbogbo nǹkan tá a máa ń gbọ́ ju bí abi èmi làwọn Eminem, Ja Rule, 50 Cent and kó lọ. But ní ìsìn, Boyz II Men, ẹ ní ṣìṣe sẹ́, àná ẹ ní ṣìṣe.
Boyz II Men, gbogbo ẹ̀, Celine Dion, Beyonce.
Àdà fún yín. Ah, abẹ́yẹn ni wọ́n máa ń lọ club.
Àbí bíbò ni a ní àmọ́ gbọ́ náà ni.
Ok. Anyway, ìgbà tí mo ṣì wà nínú ayé ni máa ń gbọ́ gba àwọn orin bẹ́ẹ̀ náà anyway.
Àti ẹ̀dúpẹ́ tọ́lọ́run ti bá wa gbáyé.
So, but ní ìsìn, ṣé wọ́n pé ní radio station wọn gan sef àti àwọn club wọn ní òkè òkun sìn, wọ́n máa ń play almost 40 to 50% orin Nàìjíríà ló máa ń play ní club. Ṣé orin wa is taking over the world. Afrobeat wa, a dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ àwọn Fẹlá Aníkúlápó, Kọ́lọ́run fọ̀run kẹ́.
Bá mi Fẹlá. Ọlọ́run fọ̀run kẹ́ wọn.
Kọ́lọ́run fọ̀run kẹ́ wọn. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ pé wọ́n fi music Afrobeat lẹ̀.
Ẹ sọ ọmọ Yorùbá rè o, ẹ ò bẹ́ẹ̀ ṣe cross ẹsẹ̀ lórí bùbá àti ṣòkòtò.
Oh, ṣé mo mi tiẹ̀ rántí pé mo cross ẹ bẹ́ẹ̀?
Mo káàṣì bọ́dà mi one one lórí ètò lẹ́nu.
Ok, ẹ mọ̀ ẹ́ pọ̀ offence níbọ̀, ẹ mọ̀ offence tó jẹ́ nílẹ̀ Yorùbá.
Offence ni mo mọ̀ offence tó jẹ́.
Offence kí ni?
Òun ló jẹ́ sọ pé yín sùn yín lórí Kaftan Television Yorùbá.
Offence kí ni? Tí
Ọkùnrin cross leg.
Tọkùnrin tí ò bá ti máa rẹ̀, apá bó ló máa ń gẹ fìlà sí?
Ṣe ní gọ́gù? Ẹ ní gọ́gù.
As you see? Mo rò pé ẹ fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú tí bá bẹ̀rẹ̀ sí ní ìdààmú yìí.
Ẹ ní gọ́gù.
Tí ah ṣẹ́rí.
Ẹ tẹ̀ sórí gọ́gù Yorùbá nísìn nísìn kéne.
Kábífà léèrè. Ah, ẹ jẹ́ ń jẹ́ ìrìn kan pa yìí.
Ó yẹ ẹ̀dá, ẹ̀dá.
Kọ́lọ́ ń ṣàánú wa. Ìgbà tí mo kọ́ gba owó tí mo kọ́ gbà tó pọ̀ jù láyé mi, nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe comedy yìí, obìnrin kan bá pè mí, mọ̀ bí tó ti pè mí ṣá, bí tó ti rí nọ́mbà wọn bá pè mí pé ah Kí n no, àgbàlagbà ni.
Fine girls. Àgbàlagbà ni wọ́n.
Àgbàlagbà ni.
Àwọn náà wọ́n bad.
Àwọn ti dàgbà, wọ́n ti dàgbà. Wọ́n ti dàgbà, mi ì lè gbàjọ ọdún kan lọ́wọ́ wọn lọ.
Àwọn dàgbà gan.
Wọ́n dàgbà gan.
Ẹni sọlẹ̀, wọ́n dàgbà gan.
Wọ́n ṣàpè mí ṣá pé ah, pé woman ṣàpè mí pé àwọn máa ń fẹ́ ṣe wedding ni, pé ah, wọ́n pẹ́ ṣe ìbí mi ní DJ, pé àkínjọ nínú MC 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 lèmi MC mọ́mì.
Ọmọ yín ti dàpọ̀ wọ́ọ̀dù.
MC. Wọ́n ní ok, ẹ ṣe bí náà lè máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ máa jẹ́ kí everything. Mo ní bẹ́ẹ̀ ni, ẹ ti get ẹ.
Bẹ́ẹ̀ ni, ẹ ti get ẹ.
Ah, èlò àwọn fẹ́ gbà, mo fẹ́ ṣá, mo wọ pé ah, first time gbà ẹ, ah, èlò de mo ṣe máa ń gbà ẹ, mo wọ pé ah, kí n tẹ̀ try.
Tàbá ní bíi 15,000 kan fún yín.
Àdà fún yín, mo tẹ̀ ti kọjá àgbà ẹ, mo ti kọjá àgbà ẹ díẹ̀ nígbà yẹn. Mo kàn ní kí mi náà, mo ti ń bá bá sọ́ọ̀jì rin, ah, àwọn tí rí mi pẹ̀lú yàn ńláńlá.
Èké mi gan gbé pẹ́ẹ́lí.
Kí n kàn tí bọ́n mo kàn ní 300,000. Ah ah, ó ti pọ̀ jù. Ah, kí ló dé lè tó bẹ́ẹ̀ yẹn? Ìgbà kankan ní ok, ẹ àwọn máa fún mi ní 250.
Ẹ́?
Ṣé 250 tó dárúkọ mo ké?
Etí yóò ṣe gbàùn.
Àyà mi ṣe pẹ́ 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 pẹ́.
gbàùn gbàùn gbàùn.
Ṣe rí spirit mi, ó kúrò ní body mi, ó sá ló, mo fà pa wá.
Asa 440 pé ó lè lọ ibì kan.
Àjọ wà ń bí yìí ni esma.
Èmi nílò
Nígbà tó send owó yẹn sí mi, mi ìfọwọ́kan owó yẹn. Epo bí wọ́n sì lè pè mí padà pé Mistake la ṣe o, ah, ipe mistake la ṣe, irú ọkùnrin ṣe owó yìí ni.
Ò ṣiṣẹ́ dáadáa.
Èmi mo ń wò pé èmi 250K mo gbàjú gbà yẹn, mi gbàjú ₦50,000 lọ. 50 yẹn gan, màmá jó, màmá yọ ní pọ́rọ̀ mi ti já sọpẹ́. Ó wá jẹ́ 250. Ah, bóyá ìdọ̀jọ́ wedding nìyẹn, n bá ṣáà lọ, mo ti dé event, mo máa ti dé event.
Suit MC Desmond ní ó gan jù.
Ó gbẹ.
Bí ó ṣe gan rè.
Mo ti wà ní event 2 hours before event, mo ti ń náà ti ṣe pé ah, èmi 250,000 naira, ah ah, tí bá fi máa gba tí wọ́n máa gba mẹ́rin láàrin oṣù, ₦1 million.
Ń gan pa. Èmi lénìí. Yálà yín.
Mo ti ń wúra mi bí ọmọ Buhari, mo ti ń wúra mi bí ọmọ Jonathan, mo ti ń bẹ̀rẹ̀ sí ní béèrè, "Mummy, èló ló ń talẹ̀ lábúlé?"
Ṣé ojoojúmọ́ Ojoojúmọ́ ni
Wọ́n ti ń sọ ètò ń talẹ̀.
Mo ti bèrè tó ń ta mọ́tò, tó ti ń ta jeep, tó ń pè kìkì tó gba irú ilé bí ẹ̀mẹrin, márùn-ún, mẹ́fà, èmi náà ra jeep.
Bíi Ẹ sì padà lọ abúlé.
Mo ṣáà ṣe máa wà ní event mo, "Ah, mummy, mo ti wà ní for 2 hours." "Ah, kò sí wàhálà. Ah, ṣeun gan-an, ẹ ṣáà máa ṣe gbé tó lọ." Ó kù one hour before event. Mo ní, "Mummy, mo ti wà ní, but ah, mi mọ̀ pé mi ò tí ì rí DJ, mi ò tí ì rí eléré, pé ìgbà wo làwọn yẹn máa dé?" Wọ́n ní, "Ah, ẹ Desmond, àbí kí ló ń pẹ̀ ó náà tí ì rí, kí ló sọ pé ó tí ì rí?" Mo ní mi tí ì rí DJ àti eléré. "Ah, owó kí wàá la fún ẹ?" Ah, mo ní, "Mummy, owó MC lẹ fún mi." Ee, àní ìṣòrí burúkú o, MC kẹ 250,000 kẹ. Mo ní, "Mummy, bá ṣe máa ń gbẹ bẹ́ẹ̀ ṣe gbà kíní ó lè ní irú ah ah." Ẹ́ tèmi tí tòótọ́ mi ò sáré pé ọ̀rẹ́ mi DJ All for One jọ.
Èmi Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
jọ tó lọ́n wá gbà mí la. Bí ẹ ṣe sáré wá nìyẹn. Mo ṣáà sáré ṣe gbàṣẹ gbé DJ, wọ́n ṣáà ṣe lò ó pọ̀ mọ́ra mọ́ra mọ́ra. Mo ṣáà sọ́ọ̀tì ẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Mo ní pé ẹ́ ah.
Ee, Awoof no dey run belle.
Àṣe ìyá yóò tẹ bí mo sọ pé MC ni, àṣẹ ìyá yẹn tẹ gbogbo èrò ọkàn ìyá yẹn ni pé ẹ àwọn MC, àwọn náà ni wọ́n máa kó gbogbo ẹ lọ́ba.
Àwọn náà wá kó gbogbo ẹ̀ wá.
Ẹ wọ, Ọlọ́run ló yọ mí lọ́jọ́ dẹ̀ ní lọ́ọ̀yà ni gbogbo ẹ̀ kò dẹ̀ ń gbọ́, kì í gbà ni o.
Ó ga jù.
Ah, bọ́lọ́run ṣe yọ mí nìyẹn o.
Ee, àlejò mi, ó dà pé ẹ sì mọ̀ tún padà wá o. Ń tún pè yín wá sórí ètò yìí lẹ́ẹ̀kan sí nítorí pé bí a ṣe ṣe ẹ̀fẹ̀ tó pọ̀ náà la tún kọ́ ẹ̀kọ́ oríṣiríṣi.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Mo sì rántí pé ẹ bá wa sọ yìí tó pọ̀ nínú ọ̀rọ̀, ẹ sì tún bá àwọn akẹgbẹ́ yín tí wọ́n wà ní ìgboro náà sọ yìí tó pọ̀ nínú ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Ah, Olúwa.
Ẹ jẹ́ fún yín láǹfààní ilé kó tó di pé ẹ máa dágbére lórí ètò léèní, torí àsìkò wa ó ti sáré. Ẹ wá bá mi sọ àwọn ibi tí àwọn aráalé tí wọ́n ti ń fẹ́ràn yín, tí wọ́n ń wojú yín yìí, tí wọ́n ti lè bá yín pàdé, social media handle yín fún àwọn aráalé ká tó dágbére
Nǹkan kékeré nìyẹn. Kó check mi ní orí Instagram @MCDesmond, kó follow me, though èmi náà mọ̀ bí tí mò ń lọ, so tó bá follow mi náà on their own.
Ẹ má lọ dà wọ́n wọgbó.
So but they can follow me on Instagram @MCDesmond1, on Twitter same thing, and everywhere, even in dream, Anywhere, just follow me.
On Facebook. Wọ́n tún ní lójú àlá náà. Ẹ wọn.
Just follow me, MC Desmond, that's the brand name.
MC Desmond.
Mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn pé you can't be calling your boyfriend, o lè máa pe boyfriend ẹ ní boo, kó máa pè é ní olórí, kó expect káwọn èèyàn máa pè é lólórí ibú. So ká ní láti máa mọ̀ nǹkan tá à ń sọ.
Olórí ibú.
Ẹni tó obìnrin tó ń wá obìnrin tó ń wo oyún kò kí ń wọṣọ sùn.
Ah, MC ò ráyè ṣe ẹ̀fẹ̀ fún wa Lénìí. Ẹ jẹ́ ká lọ wo comedy skit MC, ká máa fi eléyìí dágbére lórí ètò lénìí, lórí ètò ìjíròrò òwúrọ̀. Ó dá mi lójú pé ẹ̀yin gan ìgbádùn ara yín dọ̀bà. Nígbà tó bá fi máa di òwúrọ̀ ọ̀la tá a máa tún pàdé, káfíńrẹ́ pàdé. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, èdìdí ìfẹ́ tìyín, aláṣàkẹ́ tìyín gangan. Fún gbogbo ìpolówó ọjà yín, ṣe rí bó ti ń lọ báyìí, ẹ gbé wá kí n bá yín polówó ẹ̀, kájé kó ṣe kí ni kó bu igbá yín ṣán. Ẹ tẹ̀lé mi lórí gbogbo social media mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Nígbà tí wàá tún fi pàdé yín lóòrọ̀ ọ̀la, ẹ jẹ́ kí iṣẹ́ ẹ̀ ní kó máa lọ ní mẹ̀lọmẹ̀lọ. Gbogbo comedy tẹ́ ẹ ti gbọ́ láti ọ̀dọ̀ MC lẹ́ni ìgàn yẹn gan tó ṣiṣẹ́ ẹ̀nì. Káfíńrẹ́ pàdé, ó dìgbà kan náà. Bye.